Alákòóso àgbà ìjọ tó tóbi jù ní Nàìjíríà, ìyẹn The Redeemed Christian Church of God, Pásítọ̀ Enoch Adéjàre Adébóyè, ó mà ti ju àsọtẹ́lẹ̀ tuntun síta o. Lásìkò tí bàbá ń ṣe ìsìn ọjọ́ ìsinmi, ìyẹn lọ́sẹ̀ 2, Sunday ọ̀sẹ̀ 2 sẹ́yìn, ní olú ilé ìjọsìn Redeem tó wà ní agbègbè Èbúté Mẹ́ta nípínlẹ̀ Èkó, ẹni Pásítọ̀ Adébóyè máa ju àsọtẹ́lẹ̀ tuntun síta o. Pásítọ̀ Adébóyè ní gbogbo ọ̀pọ̀ àwọn alágbára tó ń fara ní àwọn mẹ̀kúnnù lórílẹ̀‐èdè yìí àtàwọn tó fẹ́ gbógun ti ìtànká ìhìnrere Jésù Kristi ni yóò kú ikú ẹ̀sín lọ́dún yìí. Kódà bàbá ní wọn yóò ráre kú ni o. Lásìkò tí Pásítọ̀ Adébóyè, ọmọ bíbí ìlú Fẹ̀wàrà nípínlẹ̀ Ọ̀ṣun, tó ń ju àsọtẹ́lẹ̀ tuntun síta ló ní Olúwa ti fi hàn mí níbẹ̀rẹ̀ ọdún yìí pé àwọn kudukudu tólóyìnbó ń pè ní balloon kan yóò bẹ́ lọ́dún yìí o. Ṣùgbọ́n mo tún sọ ọ́ báyìí pé gbogbo àwọn alágbára tí wọ́n jẹ́ kudukudu tí wọ́n ń fayé ní àwọn èèyàn lára ni yóò bẹ́ dànù lọ́dún yìí, ìyẹn pé wọ́n máa kú lójijì. Kì í wá ṣe kú nìkan o, ikú ẹ̀sín ni wọn yóò kú. Àwọn ìpòló ni yóò fi ẹran ara wọn ṣe oúnjẹ jẹ. Mo tún fi ìgboyà sọ pé gbogbo ẹnikẹ́ni tó bá lóun yóò dènà tàbí gbógun ti ìtànkálẹ̀ ìhìnrere Jésù Kristi, ikú ẹ̀sín lónítọ̀ náà yóò kú. Nígbà tí Ọlọ́run fìyà jẹ Nebukadnessari, ìgbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé Ọlọ́run gan-an ni ẹni tí ó ń jẹ́ ọ̀gá ògo. Láìpẹ́, àwọn alágbára tó ń fìyà jẹ aráàlú, gbogbo wọn náà ni yóò gba ìdájọ́ wọn. Àsọtẹ́lẹ̀ tí Pásítọ̀ Enoch Adébóyè tó fi síta rèé o. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀ àwọn èèyàn ń kan sára sí bàbá náà pé irú àsọtẹ́lẹ̀ táwọn ń fẹ́ gan nìyẹn, àti pé kóńkálukú tètè gbàdúrà kí àsọtẹ́lẹ̀ náà tètè wá sí ìmúṣẹ.